Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ́yín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ikọ̀ agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17 lórílẹ̀‐èdè Nàìjíríà tí a mọ̀ sí Eaglet, Golden Eaglets, ni wọn yóò gbìnàyà ìrìn àjò wọn níbi ìdíje WAFU B Under 17 title èyí tí yóò wáyé ní orílẹ̀-èdè Ghana lọ́jọ́bọ̀ Thursday òní, nígbà tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Burkina Faso, ikọ̀ agbábọ́ọ̀lù tó gbé igi dínà àṣeyọrí wọn láti dé ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA Under 20 World Cup èyí tó wáyé lọ́dún tó kọjá lórílẹ̀-èdè Indonesia. Ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eagles orílẹ̀-èdè Nàìjíríà ní akọ́nimọ̀ọ́gbá Nduka Ugbade léwájú fún lọ síbi ìdíje náà ní ọdún 2022. Níbẹ̀ ni ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eagles ti na ikọ̀ agbábọ́ọ̀lù Burkina Faso pẹ̀lú àmì ayò 2-1 láti gba ife ẹ̀yẹ náà. Ṣùgbọ́n Burkina Faso ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àmì ayò 2-1 ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, quarter final, láti gbé igi dínà bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Golden Eagles ṣe máa dé ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup. Báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eagles ni wọn yóò máa tẹ̀síwájú láti fi ìtàn balẹ̀ nígbà tí wọn yóò máa ní lọ́kàn láti gba ife ẹ̀yẹ èyí tí wọ́n kópa níbẹ̀ ní orílẹ̀-èdè Ghana, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Burkina Faso ní ọjọ́bọ̀ Thursday òní láti lè dé ibi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ti ọdún 2025 àti dé ibi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup 2025 èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Qatar nínú oṣù kẹta ọdún tí a wà yìí. Ní àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè àgbáyé, ìyẹn FIFA, fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti under 17 ni àwọn ti sún sí ikọ̀ oní ikọ̀ ẹlẹ́ni 48 lórílẹ̀-èdè àgbáyé láti fi ìdàgbàsókè sí àwọn ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè àgbáyé. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eagles orílẹ̀‐èdè Nàìjíríà ní akọ́nimọ̀ọ́gbá wọn Manu Garba ti wá gba ẹnu wọn sọ̀rọ̀ wípé lónìí ni àwọn yóò máa ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe láti rí pé àwọn jáwé olúborí nígbà tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Burkina Faso. Ó ní inú àwọn ń dùn lásìkò yìí torí pé gbogbo ohun tó yẹ káwọn ṣe nípa ti ìgbáradì ni àwọn ti ṣe ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bí ẹ kò bá gbàgbé ní pé àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ni wọ́n ti lé àwọn agbábọ́ọ̀lù kan lọlé látàrí pé wọ́n kùnà àyẹ̀wò èyí tí wọ́n ṣe fún wọn. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, Victor Boniface, ni ó ti sọ di mímọ̀ wípé àmì ẹ̀yẹ Rookie of the Season èyí tí òun gbà ni òun ti fi sọrí àwọn olólùfẹ́ rẹ̀. Victor Boniface ni wọ́n gbé àmì ẹ̀yẹ yìí fún lọ́jọ́rú àná, ẹni tó sì bọ́ sí ojú abẹ́yẹfò Twitter X rẹ̀ láti sọ di mímọ̀ wípé ife àmì ẹ̀yẹ yìí kì í ṣe ti òun nìkan bí kò ṣe ti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ṣe àtìlẹ́yìn fún òun nínú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó sọ di mímọ̀ bákan náà nígbà tí ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìgbà kẹrin rèé tí agbábọ́ọ̀lù Victor Boniface yóò máa mú ọwọ́ tó irúfẹ́ àmì ẹ̀yẹ yìí. Èyí ló jẹ́ kí wọ́n máa fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Victor Boniface. Ló fi ọwọ́ rọ́ àwọn agbábọ́ọ̀lù bíi Xavi Simons, Ian Martinez àti Leandro Barreiro lọ́wọ́ sẹ́yìn láti gba ife ẹ̀yẹ náà. Bí ẹ kò bá gbàgbé, ó ti gbá góòlù 13 wọlé tó sì ṣe ìrànlọ́wọ́ mẹ́sàn-án fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 22. Ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ni wọ́n ti gba ife ẹ̀yẹ Italian Cup lọ́jọ́rú àná lẹ́yìn tí wọ́n fi àgbà han ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta pẹ̀lú àmì ayò 1-0. Eléyìí túmọ̀ sí wípé wọ́n gbégi dínà ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta láti gba ife ẹ̀yẹ wọn àkọ́kọ́ lẹ́yìn ọdún gbọọrọ. Agbábọ́ọ̀lù Dusan Vlahovic òun ló gbá góòlù náà wọlé nígbà tí ìdíje náà ìfẹsẹ̀wọnsẹ̀ náà fẹ́ lọ tẹnubọ epo gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ìlú Rome. Akọ́nimọ̀ọ́gbá Massimo Allegri àti ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti jáwé olúborí báyìí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta láti ìgbà tí oṣù kínní ti tẹnubọ epo, èyí tí ó mú wọn dé ìpele tí wọ́n dé lásìkò yìí. Bákan náà lọ́jọ́rú àná ni wọ́n sọ di mímọ̀ wípé àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ló fi òpin sí ọ̀wọ́ngógó àmì ẹ̀yẹ èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Juventus ń gbé dání lásìkò yìí. Ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Reece James, ni yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta èyí tí wọn yóò fi máa ṣíde ìdíje EPL ní sáà tí ó ń bọ̀ látàrí bí wọ́n ṣe fún ní káàdì pupa wípé kó kúrò lórí pápá lánàá lásìkò tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1. Reece James yìí òun ni wọ́n gbé wọlé ní abala ìkejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Nígbà náà ló tún lọ ṣe agbábọ́ọ̀lù kan tí orúkọ rẹ̀ ń jẹ́ João Pedro ní ìkà lórí pápá. Eléyìí ló mú kí adarí ayò tí orúkọ rẹ̀ ń jẹ́ Michael Salisbury fún ní káàdì pupa lẹ́yìn tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí ẹ̀rọ VAR èyí tí wọ́n ń ṣe àmúlò rẹ̀ nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà lọ lọ́wọ́. Lẹ́yìn tí wọ́n wò tán ni wọ́n fún James ní káàdì pupa. Eléyìí ló túmọ̀ sí ìgbà kejì tí agbábọ́ọ̀lù náà yóò máa gba káàdì pupa lórí pápá. Ó wá túmọ̀ sí pé yóò pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ àìkú Sunday yìí níbi tí ìdíje EPL yóò ti máa tẹnu bọ epo. Lákòótán, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Bruno Fernandes, ló ti sọ di mímọ̀ wípé òun yóò fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Man U bá ti fi tó òun létí wípé àwọn kò nílò rẹ̀ mọ́. Bruno Fernandes ló bẹ̀rẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ́jọ́rú àná níbi tí wọ́n ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-2 tí wọ́n fi fi àgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Portugal ni ó padà sí orí pápá lẹ́yìn ìfarapa èyí tó mú pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Bó ṣe padà sí orí pápá lánàá ló dàbí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ láti rí pé wọ́n jáwé olúborí. Agbábọ́ọ̀lù ẹni ọdún 29 ni wọ́n ti ń fi ọ̀rọ̀ awuyewuye lọ́rùn wípé ó ṣeéṣe kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní ìparí sáà tí a wà yìí. Eléyìí ló jẹ́ kó tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà nígbà tí àwọn oníròyìn fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lánàá wípé òun sì máa tẹ̀sẹ̀ dúró sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, òun yóò kúrò tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United bá fi tó òun létí wípé àwọn kò nílò rẹ̀ mọ́. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.